Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará lé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala èyí tí a fi máa kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa níbí. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, àlejò wa olóṣèlú ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ̀ nípa ètò òṣèlú. Bákan náà ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Orúkọ àlejò wa ni Comrade Olúṣọlá Ìbùkún, tí gbogbo ènìyàn mọ̀ sí Obama. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa. Inú wa á dùn láti rí yín lórí ètò wa.
Ẹ ṣé, à ń gbálẹ̀gbẹ́ olóòtú wa.
Ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Ṣé àlàáfíà la bá yín?
Àlàáfíà ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé, bàbá.
Ẹ̀lẹ́, ẹ̀yin èèyàn wa nílé, gbogbo wa la mọ̀ bó ti ń lọ lágbọn òṣèlú, pàápàá pẹ̀lú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Ó ní a fẹ́ máa tanná wò ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Àwọn ní gbogbo èèyàn ń wo òye pé ó ṣeé ṣe o kí ìṣe àtakò wọn kó fẹ́ dàbí ẹni pé yóò tún gbọgbọ́n ju eléyìí tó ti wà ńlẹ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tí a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí pé kí tiẹ̀ ní ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ìyẹn ADC, pàápàá tó ní ṣe pẹ̀lú ìdìbò gbogbogbò tí yóò máa wáyé ní ọdún tó ń bọ̀. Ó ní a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lábẹ́ kókó tí a pè ní ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC fún ìdìbò gbogbogbò lọ́dún 2027. Ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC fún ìdìbò gbogbogbò lọ́dún 2027. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn pé ẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lónìí.
Ẹ ṣé.
Àmọ́ ká tó lọ sí ti tó ní ṣe pẹ̀lú gbogbogbò, òwe Yorùbá kan sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní agbègbè tiwa níbí tí ó jẹ́ ìjọba ìbílẹ̀ ti ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ondo, ìyẹn Ondo West Local Government. Ẹ̀yin gan gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ṣàlàyé fún wa báwo ni ìrìn àjò yín bó ti ṣe dé ẹgbẹ́ òṣèlú ADC.
Ẹ ṣé, olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún àǹfààní tí ẹ fún wa láti wà lórí afẹ́fẹ́ lénìí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Comrade Olúwaṣọlá Ìbùkún, tí gbogbo èèyàn mọ̀ sí Comrade Obama ní ìlú Ondo West. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ wa, kì í ṣe ó ti tọ́jọ́ 3 tá a ti wà nínú ẹgbẹ́ òṣèlú yìí. Ẹgbẹ́ ADC kọ́ ni ẹgbẹ́ àkọ́kọ́ tá a kọ́ mọ́ ṣe. Àti a bẹ̀rẹ̀ òṣèlú nígbà tá a ti tó tá a sì kéré. I can say nígbà tí a bẹ̀rẹ̀ òṣèlú, let's say in the year 1999, a ti wà lóṣèlú yẹn. A jọ dá ẹgbẹ́ PDP sílẹ̀ ni. Nígbà tí a dá ẹgbẹ́ PDP sílẹ̀, nígbà tí a bẹ̀rẹ̀ sí ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, nígbà tó yá, a sún ìrìnàjò òṣèlú wa síwájú. A bẹ̀rẹ̀ ẹgbẹ́ Brighter Days. Nígbà yẹn, a ní ìfojúsọ́nà wípé ọmọ ìpínlẹ̀ ìwọ̀ oòrùn Ondo tí a mọ̀ sí Ondo West wọn ò ṣe gómìnà rí. Ìgbà ni ọ̀gá wa, olórí wa, olóyè Dr. Olúṣẹ́gun Ramon Mímíkò, bí a fẹ́ díje fún ipò ẹgbẹ́ gómìnà nípínlẹ̀ Ondo. Nígbà gbogbo àwọn ọmọ Ondo a sowọ́ papọ̀, a kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour, tí a mọ̀ sí Labour Party nígbà yẹn, tí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Adams Oshiomhole tí wọ́n dá sílẹ̀ nígbà tí wọ́n jẹ́ olórí òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí a dá ẹgbẹ́ òṣèlú Labour Party sílẹ̀, the party, nígbà tí ẹgbẹ́ òṣèlú máa dé ní ìwọ̀nba oṣù 4 tí a fi ṣe kí a tó wọ general election gbà yẹn, a ṣe pẹ̀lú iṣẹ́ takuntakun, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ọmọ ìlú Ondo àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo gbogbo. A jáwé olúborí, a jáwé olúborí. Àná ẹni tó jẹ́ gómìnà àná gbà yẹn, ó ti di olóògbé lénìí, ìyẹn Dr. Olúṣẹ́gun Àgàgún, wọn la gba ipò lọ́wọ́ wọn. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ìgbà tí a gba ipò lọ́wọ́ wọn tán, àwa nínú ẹgbẹ́ òṣèlú Labour. Nígbà tó tún yá, a kó kángárà wa, a lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP.
Gẹ́gẹ́ bí olóṣèlú
Gẹ́gẹ́ bí olóṣèlú tí máa ń ṣe.
Ṣe pé olóṣèlú
Ẹ lọ́ta, ẹ sì lọ́rẹ̀ẹ́.
Ọ̀rẹ́ wa dàbí ẹni tó yá ẹbí adíje tí ń gbá bọ́ọ̀lù lórí pápá.
Wọ́n gbá bọ́ọ̀lù lórí pápá.
Wọn jẹ́ sí tọ́mọ wọ̀ yẹn, ẹni 10 lè lò ó. Wọ́n lè lò ó fún particular mission. Nígbà tí a padà sínú ẹgbẹ́ òṣèlú PDP, inú ẹgbẹ́ òṣèlú PDP la wà títí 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 tí nígbà tí a rí i pé ẹgbẹ́ òṣèlú PDP nígbà yẹn ó jẹ́ gbòógì tó jẹ́ ẹgbẹ́ alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ní àmọ́ kínní ṣe jura lọ, iṣẹ́ yẹn yíra wa jura lọ. Nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tán dórí oyè, wọ́n bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ inú ẹgbẹ́ òṣèlú PDP. Bàtà lè rí i pé ibi tí ẹgbẹ́ òṣèlú PDP dé àbí ibi tó ń lọ, kò sí àǹfààní, kò sí assurance pé ẹgbẹ́ yẹn máa jẹ́ ẹgbẹ́ kan tó lè gba ìjọba padà. Ọ̀nà yẹn ká tún kó kọ́ngàrà wa, ó tún da ẹgbẹ́ òṣèlú ADC tí a wà lọ́wọ́lọ́wọ́. Nǹkan tí mò ń sọ yìí, láti 1999 to this time it's more than 15, 19, 18 years tá a ti wà ń bẹ̀, àti gather a lot of experiences nípa ọ̀rọ̀ òṣèlú, nípa ọ̀rọ̀ ìlú, nípa ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀dọ́, nípa ọ̀rọ̀ ọmọ iléèwé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan tẹ̀ ń wò yìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti jẹ́ ààrẹ gbogbo ọmọ ẹgbẹ́ Ondo ní Ondo East and West, that is Federation of Ondo Ekimogun Student Union ní orílẹ̀-èdè Nàìjíríà àti nílé lóko àti lókè òkun, that is national president. Àti ṣe PRO, national PRO, àti ṣe national treasurer. Ní iléèwé tí mo ti ṣe tán ní Adékúnlé Ajáṣin University Àkùngbá Àkókó, gbogbo àti kàwé gboyè. Ká tó lọ sí Àkùngbá, àti lọ sí FUTA, a ṣe ẹ̀kọ́ àkọ́ nípa ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ kọ̀ǹpútà níbẹ̀ fún ọdún 2. A ṣe wá lọ sí Àkùngbá Àkókó, a tún lọ gba àmì ẹ̀yẹ degree níbẹ̀. And síbẹ̀ a ò dákẹ́, nítorí pé tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́, èèyàn máa kọ́ ẹ̀kọ́ tí ìgbà tá a fi kú ni. Àwọn lónìí wọ́n pé learning is a continuous process, so we are still learning, and presently, by the grace of God, à ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ ní Western American University lọ́wọ́lọ́wọ́ tí à ń kọ́ nípa ìmọ̀ international relations and diplomacy.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, dúpẹ́ fún ìdáhùn tí ẹ fún wa. Kódà àlejò wa, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú ADC, eléyìí tí ẹ jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tó dẹ̀ jẹ́ pé kìkan ṣe èèyàn lásán kan náà ni ẹ jẹ́ láàrin wọn. Àlejò wa, nígbà tó jẹ́ wípé onírúurú ẹgbẹ́ òṣèlú ni àwọn èèyàn ti ń wá, tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ti wá tán, ti wá dára tán, ti wá fi ọwọ́ sowọ́pọ̀ tán ní àwọn fẹ́ ṣe ẹgbẹ́ òṣèlú kan tí yóò ní, tí yóò fi ìmọ̀ ṣọ̀kan láti rí dájú wípé àwọn náà gbègbèsè àti gba ìjọba. Mo lérò pé àfojúsùn yìí ni wípé ní ẹgbẹ́ òṣèlú ADC o, ẹ máa fìmọ̀ ṣọ̀kan, ẹ máa fọwọ́sowọ́pọ̀. Àmọ́ tá a bá ní ká wò lọ sẹ́yìn, àlejò wa, a máa rí pé láwọn ẹgbẹ́ òṣèlú kan náà tán ti parapọ̀ bẹ́ẹ̀ ní ìṣáájú lálàkọ́kọ́, tán ti ṣe bẹ́ẹ̀, tán ti gbérù ìgbésẹ̀ yìí, tó dàbẹ̀ ni wípé ọ̀rọ̀ ọ̀hún ó fẹ́ yí mọ́ wọn lọ́wọ́. Bó o ní ẹ̀yin ṣe fẹ́ wá ṣe ń sìn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ìṣọ̀kan tó fẹ́ fọwọ́sowọ́pọ̀ láti gba ìjọba léléyìí tí a fi yọrí síre?
Ẹ ṣé. Ẹ ṣé, olóòtú. Ìbéèrè tẹ́ béèrè ó dùn mọ́ mi nínú gangan. Ṣe rí ní ọdún 2015, nígbà tí ìjọba APC tí wọ́n gbàjọba lọ́wọ́ PDP, ìjọba márùn, àwọn ẹgbẹ́ òṣèlú bíi márùn ló parapọ̀: AD, ẹgbẹ́ òṣèlú AC, ACN, CPC. Wọ́n parapọ̀, wọ́n fìmọ̀ ṣọ̀kan, wọ́n gba ìjọba lọ́wọ́ gómìnà, ààrẹ wa àná, Ebele Goodluck Jonathan. Nígbà tán gbàjọba yẹn, and when we are talking about pé bọ́n ṣe gba ìjọba yẹn, they included propagandas. Then nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n ló ṣẹlẹ̀.
Wọ́n ló ṣẹlẹ̀.
Ẹni tí ò sọ pé òun fẹ́ ta orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní Àtíkù sọ pé òun fẹ́ ta orílẹ̀-èdè Nàìjíríà, òun fẹ́ ta ilé epo, gbogbo ẹ̀ àwọn da irọ́ pọ̀ mọ́ òótọ́ kàṣà lè gbàjọba. Wọ́n ní ìjọba yẹn gbà, Ọlọ́run ló fún wọn ṣe. Nígbà tí ọdún 2023, àwọn aláwa fẹ́ gbàjọba lọ́wọ́ wọn, ẹgbẹ́ òṣèlú PDP pín yẹlẹyẹlẹ. Báwo la ṣe pín yẹlẹyẹlẹ? Kwankwaso ó lóun lọ sínú ẹgbẹ́ òṣèlú NNPP, ó kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP. Peter Obi ó lóun kúrò lẹ́gbẹ́ òṣèlú PDP, ó lóun lọ sí ẹgbẹ́ òṣèlú Labour, ó lọ díje. Àtíkù ó díje ní ẹgbẹ́ òṣèlú PDP. Wike ó lọ, ó gbéra ẹ̀, ó gbéra ọ̀dọ̀ Tinubu, ó lọ ṣiṣẹ́ fún Tinubu. Ẹgbẹ́ òṣèlú PDP wá ṣe kíni? Ó fọ́ yẹlẹyẹlẹ.
Yẹlẹyẹlẹ.
Ẹ pé wọ́n ní igi kan kò ì dágbó ṣe.
Kò ṣeé ṣe.
Ìdí nìyẹn tí ẹgbẹ́ òṣèlú PDP fi tán fi fìdí rẹmi gbà ní 2023. Ṣùgbọ́n wọ́n ní tí ọmọdé bá ṣubú, àwo wájú, tágbà bá ṣubú, àbójú ẹ̀yìn. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n kóra wọn jọ ní 3 months or 4 months ago. Mo wà ní ìlú Sokoto, ọ̀sẹ̀ Sokoto. I have a privilege láti jòkó pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC. Kí a lọ ṣe àpérò àwọn olóyìnbó nígbà àjẹdẹ lọ́tà, àwọn pè ní confab. Àwọn lọ ṣe ADC political confab láti lè jọ pé kí ló gbé wa ṣubú.
Àbí o. Àpérò àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú
ADC, yes, òun yẹ kí n sọ pé ADC political confab.
Ó pa àpérò lóòótọ́.
Yes, pé báwo la, kí ló gbé wa ṣubú, báwo la ṣe fìdí rẹmi ní ẹgbẹ́ òṣèlú tó ní ìgbà ìbò 2023. Àwa jókòó, àwa ṣe àpérò yẹn, a wò pé this time around, a ní láti gbà fúnra wa. Mo ní láti gbà fọ́gá mi, ọmọdé ní láti gbà fọ́gbọ́n, ẹ̀gbọ́n ní láti gbà fún àbúrò. Then pé àti wá gbà fúnra wa, àwọn àgbààgbà wa pè pàdé pé ní àsìkò yìí o, a fẹ́ parapọ̀. Tá bá dé wo ara ìgbáradì wa, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, Peter Obi tó sá lọ nígbà yẹn, ó padà wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Àtíkù tó wà PDP, ó padà wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Amaechi tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC, kì í ṣe ọmọ PDP, kì í ṣe ọmọ PDP, ó wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. El-Rufai, gómìnà àná ni
lábẹ́ òṣèlú
lábẹ́ òṣèlú APC, ó ṣe gómìnà fún ọdún 8 ní ìpínlẹ̀ Kaduna, ó wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Rotimi Amaechi, ó ṣe gómìnà ní ìpínlẹ̀ Rivers, ó ṣe ọdún 8, ó ṣe mínísítà ọdún 8, wá sí ẹgbẹ́ òṣèlú ADC àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Malami, former minister of the Attorney General of the Federation and Minister of Justice, ẹgbẹ́ òṣèlú APC ló wà, ó wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Àwọn tí a ti dárúkọ yìí, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ti dárúkọ wọn eléyìí àti dárúkọ èèyàn, wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ti ní ipa rere tí wọ́n ti kó ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ló kóra wọn jọ tí àwọn olórí wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tán pọ̀ táì dárúkọ wọn tán pọ̀ ju àwọn tó ṣe gbòógì gbòógì, àwọn ló kóra wọn jọ. And lẹ́nu ọjọ́ 3, Kwankwaso, òun náà lágbára Ọlọ́run, bí àìní lè ní ọ̀sẹ̀ yìí, ó mọ declare sínú ẹgbẹ́ òṣèlú ADC láti ìpínlẹ̀ Kano. Táwádé wo ní orílẹ̀ Nàìjíríà, àwọn ìbò kan, àwọn ìlú kan níbo wọ́n máa ń pọ̀, tábà tí ìrìbò wọn àti ìmọ̀ ètò wọlé. Irú ìpínlẹ̀ Kano yẹn, Kwankwaso ó jẹ́ gbòógì ní Kano, òun náà èrò pọ̀ ńbẹ̀, òun náà ló control àwọn Jigawa, Nasarawa yẹn, òun náà ti wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. And ní láìpẹ́ láì jìnnà, àwọn gómìnà kan wà tí wọ́n bọ̀ ní ẹgbẹ́ òṣèlú ADC.
Ó dá yín lójú?
Ó dá wa lójú dáadáa, and mo sọ pẹ̀lú àwọn méjèèjì mo fi sọ̀yà níbi wọ́n ní ká mọ̀ ti ibi ìṣáná kí èso ògùn. Tá a bá wò ní ẹnu bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àwọn senator mẹ́sàn-án land camp sínú ẹgbẹ́ òṣèlú ADC láti ẹgbẹ́ òṣèlú APC, láti ẹgbẹ́ òṣèlú PDP, láti ẹgbẹ́ òṣèlú Labour, láti ẹgbẹ́ òṣèlú APGA. Wọ́n wò pé wáyé tán fi ń decamp, wáyé tán fi wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Tá a bá wo ADC, ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ tó ṣe tán. Inú mi dùn olóòtú, tí a bá ti jáde síta, ká tó sọ pé ìyá mọ́mì àmú ìròyìn ayọ̀ tọ̀ yín wá, wọ́n á béèrè pé irú ẹgbẹ́ òṣèlú lè sọ pé ADC tayọ̀tayọ̀ lọ́ fi ń gbà wá, nítorí pé ẹgbẹ́ òṣèlú tó wà níta yìí, ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ti bà jẹ́, wọ́n ti bọ̀rùn jẹ́. Tá a bá wò ó ní fọ́nrán kan lọ báyìí lọ́wọ́lọ́wọ́.
A ní lè sọ ti fọ́nrán báyìí.
A lè sọ ti fọ́nrán.
Ẹ ṣé. Àwọn ní àrídájú lórí rẹ̀ ká tó bọ́ sórí irú.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ gẹ́gẹ́ bí a lè sọ ká pa ti fọ́nrán tì, ṣùgbọ́n tá a bá wo ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́, ó ti sọ aráàlú. Ẹ wo owó epo, ó ti di gọbọi, kò síná, kò sépo, kò sóúnjẹ, kò síṣẹ́. Tá a bá wò, èmi fúnra mi gbà tí mò ń bọ̀ lótú, power bank, mo gbé power bank, mo gbé ṣájà, a lè níjọba lórí ẹ̀ Nàìjíríà. Solar everybody ń lò. Mi ì bú ìjọba tó wà níta yìí. Àwọn olóyìnbó sọ, "We cannot give what you don't have." Nǹkan tí mi bá ní, mi lè fún ẹ. Bí àmọ́ fẹ́ ṣèrànwọ́ ní kí wá gbé mọ́tò fún ẹ, ṣé mo fẹ́ lọ jí ni? Tá bá wo ilé agbára gangan pàápàá ní Aso Rock, wọ́n lọ sí solar power ₦20 billion. Wọ́n lọ gba solar power 20 billion. Àpẹẹrẹ, wọ́n ti sọ fún apáràlú pé wọn ò lè fún wa níná, wọ́n gbàgbọ́ lọ ra solar.
Káwa náà lọ.
Táwọn lè tún wo minister of power, power bank ẹ̀ ó tó táyà mọ́tò.
Kí ló
Ẹ àwọn tí a gbọ́kànlé pé àwọn ló fẹ́ gbà wá.
Àwọn nìyẹn àbí?
Àwọn nìyẹn.
Nínú èrò tiyín ni o.
Nínú èrò tiwa àti kan tá a fojú rí.
Ẹ ṣeun.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Gẹ́gẹ́ bí èmi ti ṣe sọ, ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á wá sí ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo bí a ti ṣàlàyé àwọn àṣeyọrí àti ìkórajọpọ̀ àwọn ìkànkan láàárín ẹgbẹ́ òṣèlú kákàkiri tí wọ́n ti wá sínú ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Ondo tí a wà yìí àti ní ìjọba ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ondo, a ò rí irú àpẹẹrẹ tí ẹ sọ nípa bó ti ń lọ ní àárín gbùngbùn èyí tí a rí tí àwọn èèyàn kànrìnkànrìn tí wọ́n wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Kí ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ondo? Kí ni àwọn akitiyan yín? Torí a ò rí ọwọ́jà àtakò kankan, pàápàá kì í tiẹ̀ ṣe ẹgbẹ́ òṣèlú ADC nìkan kan, àtàwọn ẹgbẹ́ òṣèlú tó kù sí ìṣèjọba tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo. Àbí ṣé gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀ ti fẹ́ náà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ondo ni?
Ẹ ṣé, olóòtú. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, wọ́n ní láti kẹ́sẹ̀ ròde kí bẹ̀rẹ̀ láti ìjọba ìwọ̀ oòrùn ìlú Ondo, Ondo West. Àfẹn tí ó bá wà nígboro, Ẹ pé èèyàn lè wà ń gbòòrò kó mọ̀ sí gbòòrò.
Ọ̀dà.
Kó má sí ìgboro.
Àfẹn tí ó bá wà nígboro, tá a bá wo nínú ẹgbẹ́ nílùú Ondo lọ́wọ́lọ́wọ́, ẹgbẹ́ ADC ló yìí ń jáwé olúborí. Lọ́nà wo?
Ẹ jẹ́ á wò.
Àwa amọ́kọ̀ọ̀kan ní political technocrat wọ́n wà. The political technocrat yẹn, tá a bá fẹ́ kán tó gbé nǹkan jáde, wọ́n á ti ṣe àwọn ti ṣe òfin tó tó àti ìlànà tá wọ́n fẹ́ gbé gbà. Àwa ní ìlú Ondo, a ní wọ́ọ̀dù 12, mẹ́fà wà ní constituency one, mẹ́fà wà ní constituency two tó jẹ́ abúlé àwọn ìgbèríko. And ní gbogbo ìgbèríko yẹn, àti ní chairman àti yan àwọn olóyè wa tó ti pé, wọ́n ti ṣiṣẹ́ lọ. Ní ìgboro, àwọn olóyè wa ti pé, wọ́n ti ṣiṣẹ́ lọ. Àti ní the local government exco wà intact. And níbi tí ẹ ti mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC àti ṣetán àti ti gbáradì nílùú Ondo àti ní ìpínlẹ̀ Ondo lápapọ̀. Tá bá wo ẹgbẹ́ òṣèlú tó wà ní oróyè lọ́wọ́lọ́wọ́, nígbà tán ṣe congress wọn, in fact, wọ́n pààyàn nílùú Ìdànrè. Àwọn kan tó ṣe ní ìlú Àkúrẹ́, àwọn kan tó ṣe ní ìlú Ondo tá a wà yìí.
Àmọ́ ẹ̀yin ò tí ì ṣe ti.
Ṣùgbọ́n àwa tí a ti ṣe, a ti bẹ̀rẹ̀ ti wa lọ́wọ́lọ́wọ́.
Wọ́n máa parí ẹ̀.
Bá a ṣe bẹ̀rẹ̀, báwa ṣe bẹ̀rẹ̀, àti gbọ́n nǹkan tó gbé wa ṣubú lánàá, àti wò pé kí ló gbé wa ṣubú. Ìwọ o fẹ́ ṣe chairman, ẹ̀mẹ́wàá fẹ́ ṣe chairman, àpèrà wa ni ó yá, ìwọ fàyè lẹ̀fẹ́ ni, gba ipò báyìí, gba ipò báyìí, torí pé a fẹ́ lọ fún election. We are well organized and well organized very well. Ìdí nìyẹn tí ẹ fi rí i pé bóyá ìjà wà nínú ẹgbẹ́ ADC, nítorí pé a ti gbọ́ra wáyé and the new organization wa wà very very upright. And táwa lè wò, tẹ́ bá wá sí àwọn ìpàdé wa ní Ondo West, ní ìlú Ondo West, àti gbáradì ìpàdé wọ́ọ̀dù wa, kò sí nínú, kò sọ́mọ ẹgbẹ́ tó less than 100, 150. Kì í ṣe ọ̀rọ̀ àsọdùn, ẹ wá fojú yín rí. And àwọn tẹ́ ẹ sọ tó wà lórí oyè báyìí, kọ́lọ̀ wà pẹ̀lú wọn, nítorí pé wọ́n ti sọ aráàlú.
Ní
Ìwòye tèmi, wọ́n ti sọ aráàlú, and aráàlú mọ̀ wípé kì í ṣe kan tó bá wọn sọ là ń ṣe, ọ̀tọ̀ ní kan tó bá wọn. Ibi àwọn tó wà nínú ẹgbẹ́ yẹn fún àwọn gan wọn àgbádùn ara wọn.
Lọ́nà wo?
Bó o lẹ ṣe mọ̀?
Ẹ ṣe. Ní inú ẹgbẹ́ òṣèlú, olóòtú béèrè ìbéèrè kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan ni pé àwa tí iye nínú ẹgbẹ́ òṣèlú amára wa.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu.
Ẹ ṣe.
Ìbéèrè mi ni wípé a ò rí iṣẹ́ àtakò yín nípa ìṣèjọba, a ò ìṣàtakò ìyẹn là ń sọ.
A ò rọ́wọ́ jà, ọwọ́ jà pé ẹ ń gbìyànjú
Ẹ ẹ ṣe olóòtú, ẹ ṣe olóòtú, ni pé
A ò rí ọwọ́jà ìṣàtakò yín là ń sọ. Ẹ̀yin náà rí gbogbo, ẹ̀yin náà fẹnu yín sọ ẹni bí nǹkan ṣe ń lọ, ẹni ní ìwòye yín ó ti sú àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Bó bá jẹ́ pé ẹ̀yin jẹ́ alátakò, ó yẹ kí àwọn aráàlú rí ọwọ́jà iṣẹ́ yín.
Alátakò.
Ẹ ṣe olóòtú, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tọmọdé bá ṣubú, àwo wájú, tàgbà bá ṣubú, àwo ẹ̀yìn wò. Ṣé wọn pé bá ṣe ṣe kan lánàá kọ́ la ṣe máa ṣe kan lénìí, kì í ṣe bẹ́ẹ̀ la ṣe máa ṣe lọ́la. Àti wá jòkó, bá a ṣe dákẹ́, àwa dákẹ́, à ṣiṣẹ́ wa lọ. Lẹ́yìn gbogbo wà pé ohun gbogbo pẹ̀lú àsìkò ni. Lẹ́yìn tá a bá parí primary election tán, àwọn aráàlú wọn mọ̀ wípé bóyá a ní ADC ní ìlú Ondo àbí a ní ADC. Ṣùgbọ́n bá a ṣe wà yìí, ṣé wọn pé ọ̀rọ̀ ìbéèrè tẹ́ ń béèrè dàbẹ́ ni pé èmi àti yín fẹ́ jà, gbogbo nǹkan ìjà mi mo ti kó sílẹ̀ síwájú yín, ìgbà mo fẹ́ bá yín jà lélẹ̀ yìí o. Ṣe pé ẹ máa kó gbọ́ ẹ kúrò lẹ́ni, ẹ máa dì mí tapá tẹsẹ̀ ni, Ṣùgbọ́n nǹkan ìjà wa ṣì kó pamọ́, a sì à ń gbáradì sílẹ̀. Ẹ lóòtú, ẹ mọ̀ kánjú. Ẹ ṣé.
Àwa ò kánjú, àkánjú rárá rárá, àti èsì tí ń kọ́ wa lójú. Àmọ́ gẹ́gẹ́ bí àwa ti ń wò náà ni wípé ètò ìdìbò ó ń gbéra sọ díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ètò ìdìbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ fún ọdún 2026, àti pé ètò ìdìbò yóò wáyé lọ́dún tó ń bọ̀, àti ìlànà ètò ìdìbò ti sọ pé àwọn ẹgbẹ́ òṣèlú yóò bẹ̀rẹ̀ ètò ní ṣe pẹ̀lú ìpàdé gbogbogbò wọn ní oṣù kẹrin tí a ó bọ̀ sí. Ní bí gbogbo àwọn nǹkan ṣe ń lọ yìí, àwọn ìlànà wo, ìgbésẹ̀ wo ni ẹ̀yin gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Ìpàdé gbogbogbò yín tó yẹ kó wáyé ní oṣù kẹrin, ibo ni ojúkò ìpàdé yín? Àwọn wo gan ni ẹ ti ní lọ́kàn pé ẹ fẹ́ ṣe àtúnṣe àti kódà òfin yín, òfin ẹgbẹ́ yín gan pàápàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Kí ni àwọn àtúntò tí ẹ nílò?
Ẹ ṣé, ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè yẹn, gẹ́gẹ́ bí ìlànà tí INEC tán là kalẹ̀, ṣe é pé kò sí ẹgbẹ́ òṣèlú tó lè kọjá ìlànà tí INEC bá gbé kalẹ̀. Ìlànà àkọ́kọ́ tí wọ́n gbé kalẹ̀ ni pé kó tó di pé a fẹ́ lọ sí gbàgede ìdìbò, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ìforúkọsílẹ̀ ọmọ ẹgbẹ́ wa, that is e-registration, ADC e-registration. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ gbọ́dọ̀ mo jẹ́ ìkan kókó lára àwọn local government exco ẹgbẹ́ ADC ní ìlú Ondo, and mo lè jẹ́ ìkan kókó tó yẹ pé à ń ṣe registration yìí. As I'm speaking with you, l'Ondo West lọ́wọ́lọ́wọ́, ní Ondo West, over 10,000 are registered. Yes.
Sí ẹgbẹ́ yín.
Sí ẹgbẹ́ ADC, over 10,000 with evidence. Èmi fúnra mi tó sọ̀rọ̀, mo ti register over 3,000.
Ní àwọn èèyàn tí a lè fojú rí.
Tí a lè fojú rí, tí a lè fojú rí.
Yàtọ̀ sí ti ayé.
Kì í ṣe kí eléyìí mo ti kọjá ní táwọn sọ̀rọ̀ afẹ́fẹ́, wọ́n máa parọ́. Ó wà lórí fóònù mi, mo lè send gbogbo ẹ̀ sí. Yes.
Ìyẹn nínú ìlànà ìforúkọsílẹ̀ ọmọ
tí nínú ìlànà tí ìforúkọsílẹ̀ ọmọ ẹgbẹ́ ADC.
Olójúkojú.
Olójúkojú. Ó túmọ̀ sí pé àwọn aráàlú wọ́n ń dúró dè wá, wọ́n gba tiwa, wọ́n fẹ́ wa. Àti ìbọn sí gbàgede ìdìbò, ṣùgbọ́n wọ́n forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹgbẹ́ wo ẹlòmíì tó wá débẹ̀, ẹgbẹ́ òṣèlú tó wá ní ADC, inú wa dùn. Èmi má gbé APC wá o, má gbé kíní wá o, wọ́n ní ADC. Àtàwọn lè wọ ẹgbẹ́ yìí, ó dà pé adé ó wà lórí ẹgbẹ́ ADC.
Adékẹ́.
Yes, àdèmọ́dé adé, àwọn adé adé yẹn, àwọn ọmọdé adé ní 2027.
Nínú àsíá ẹgbẹ́ yín, Ìfọwọ́bọwọ́ ló wà.
ADC. Ìfọwọ́bọwọ́ yẹn, ìfọwọ́bọwọ́ ni pé ìfọwọ́sowọ́pọ̀ tí wọ́n ti fọwọ́bọwọ́ àfi gba orí wa.
Ẹ fi gba orí yín lẹ, ẹ wàá fi ọwọ́ tẹ bà yẹn.
Àfi gba orí wa, adé wà lórí wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóòtú sọ ni pé ìforúkọsílẹ̀ yẹn lọ lọ́wọ́lọ́wọ́. And ìlànà tí àwọn INEC tán gbé kalẹ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC lẹ́yìn ìforúkọsílẹ̀ yìí àti múra congress, àwọn exco sí wa àti compile list wọn. Gbogbo nǹkan tí national office headquarter tán ní kí a ṣe ní ìpínlẹ̀ Ondo àti ní ìlú Ondo West, gbogbo ẹ̀ láti ṣe ní ìtòbítòbí láìsí ìgbà kan bọ̀kan nínú. And nípa ti ìgbáradì, bóyá wípé nígbà fún ká jẹ́ opposition party, a very strong opposition party, olótú kan tẹ̀ mọ̀ ní lẹ́yìn ìjọba tó wà níta yìí, a ti mọ̀ pé ADC lẹ́gbẹ́ kan tó ṣe gbòógì, nítorí pé ẹgbẹ́ kan, ẹgbẹ́ àná, ẹgbẹ́ kan tó wà lánàá, àwọn ti pààyàn kú, wọ́n ti pa, wọ́n ti gbé dé burial ground, ó kù àlùfáà tó máa gbàdúrà sí òkú wọn.
Ìrètí máa wà fún igi tí a fẹ́
Ìrètí pípẹ́ máa ń sọ, ó máa ń sọkọ̀ láàárẹ̀, ṣùgbọ́n àwọn aráàlú gan ti mọ̀ pé ẹgbẹ́ ADC lẹ́gbẹ́ olùgbàlà tó máa gbà wọ́n.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ó dàbí ẹni pé ẹ ti tọ́ oyin kó tó di pé ẹ wá sórí ètò lónìí, àmọ́ kò sí wàhálà o, àgbò yín, àwọn ará ilé dẹ̀ gbádùn yín.
Ẹ ṣe lóṣù.
Àlejò wa, ẹ rò pé ọ̀tọ̀ lèrò, ọ̀tọ̀ ní kí ẹgbẹ́ òṣèlú kan sọ pé àwọn lérò tó pọ̀ lẹ́yìn o, àwọn láwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn o. Ọ̀tọ̀ ní kí wọ́n ní aṣojú àti adarí tó dángájíá táwọn èèyàn lè rí pé ẹni yìí o, agbára ẹgbẹ́, ipá ẹgbẹ́, ó lọ́gbọ́n, ó nímọ̀, ó dẹ̀ ní òye nípa bí a ti ń ṣèlú. Àlejò wa, kí ni ìgbésẹ̀ tí ẹ ti ń gbé láti rí wípé nígbà tẹ́ bá ti rí àwọn èèyàn tó máa tẹ̀lé yín lẹ́yìn, tó máa dìbò fún yín ní ètò ìdìbò ọdún 2027, ẹ tún máa ní adarí tó mọ̀ ọ́n ṣe, táwọn èèyàn lè fọkàn tán, tí wọ́n lè fi ọkàn balẹ̀ lé lórí pé tẹ́ni bá débẹ̀ o, kódà ẹ̀ aṣojú aṣẹ́yìn?
Ẹ ṣe olóòtú. Gẹ́gẹ́ bí nǹkan ìbéèrè tẹ́ béèrè, ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ láti ìlú Ondo West. A ní ADC, ní ẹgbẹ́ ADC, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a ní àwọn olórí adarí dáadáa. Number one, a ní ìkan lára àwọn gbòógì alórí wa, Adarí wa ní Honourable Dayo Akínsẹ̀nù. Wọ́n ti lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní Àkúrẹ́ for 16 years. He has parliamentarian experience. He has political experience. He has all what it takes. Then when he was member House of Assembly for 16 years, he was the majority leader of the House. All through. I led the parliament. It shows the kind of strength and capacity he has. Ìkan lára àwọn gbòógì tó jẹ́ gbòógì ní ìlú Ondo West. A ní Honourable Barrister Akíṣíkù, amòfin àgbà ni. Àwọn náà ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin fún ọdún 8 ní ìpínlẹ̀ Ondo. Àwọn náà wọ́n ṣe gudugudu méje. Wọ́n ní ìmọ̀ nípa ìmọ̀ òfin, wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú. Síbẹ̀ náà, a ní former local government chairman ní àárín wa lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó ti wà tán ti ṣe councillors, tán ṣe supervisors, tán wà ní board chairmen, a lot tó wà ní ẹgbẹ́ òṣèlú ADC. Then ká kúrò ní ìpínlẹ̀ ìjọba ìbílẹ̀ Ondo, ní Ondo South lọ́hùn, a ní former senator, Senator Engineer Tofoma is the former senator of Federal Republic of Nigeria láti ilẹ̀ Olújì. Àwọn náà inú ẹgbẹ́ òṣèlú ADC ló wà. Ní Ìlàjẹ, a ní Honourable Tọ́lá Alábẹ́rẹ́, a former local government chairman, Ìlàjẹ local government. Ní Àkúrẹ́, a ní barrister, ìyẹn ò tí ì dé, wọn àti dé, ṣùgbọ́n wọ́n bọ̀, wọ́n wà lẹ́nu ọ̀nà. Wọ́n kì í jẹ wọ́n kì í sì kí wọ́n sì dárò wọn, wọ́n wà lẹ́nu ọ̀nà àti wọlé. Ṣùgbọ́n níbẹ̀ a ní Honourable Bala, wọ́n wà ní Àkúrẹ́, Barrister Bala. A ní Honourable Faro ní wà níbẹ̀ yẹn. Ní Àkókó, a ní àwọn former House of Assembly, former National Assembly tó wà níbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní àwọn gbòógì tán lórúkọ, tán ti ṣèjọba rí, torúkọ wọn bàjẹ́. Ọ̀tọ̀ kéèyàn lólórí kórúkọ ẹ̀ ti bàjẹ́, ọ̀tọ̀ kéèyàn kóyọ lólórí kórúkọ wọn mọ́ bàjẹ́. Olóòtú, àwọn kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí tán náà ṣèjọba, ṣùgbọ́n àwọn tó dé lórí wọn, orúkọ wọn ti bàjẹ́ o, orúkọ wọn ní bàjẹ́ láwùjọ. Ṣùgbọ́n àwọn àkó àwọn tí àwọn olórí torúkọ wọn ti bàjẹ́, àkó wọn sínú ẹgbẹ́ ADC, ìfún wọn àṣìlẹ̀kùn fún wọn kán máa lọ. Àwọn tí àwọn olórí wa tó ṣe é yangàn, tó pé tá máa dúró táwùjọ tínú àwọn èèyàn tí wọ́n á lò á dùn sí wọn wípé yes, ẹni gidi, and àwọn tá à ń tẹ̀lé wọn, àwọn náà àborúkọ wa jẹ́, because in politics you have to protect your integrity. Integrity matter most. Èmi tó bá ń sọ̀rọ̀ lótú, nílùú Ondo yìí, àwa náà a ti gbìyànjú. Mo ti ṣe electoral chairman gbogbo ọ̀dọ́ Ondo. I was the first electoral chairman tó ṣe ìdìbò tó free, fair and credible ní ìlú Ondo. I was 2016. Ìlú ọ̀dọ́ Ondo ṣe a ṣe ìbò rí, èmi ló ṣe nígbà yẹn. Ondo ó sì ń hot nígbà yẹn, kò sí tutù bí eléyìí. Ayé olóòtú, kò sí tutù bí eléyìí nígbà a ṣe, kò sí nírọ̀wọ́ rẹ̀. Nígbà tí a ṣe, gbogbo àwọn amòfin ló wà níbẹ̀. Nígbà tí a ṣe dáadáa, nígbà tí a ṣe dáadáa láti ọ̀dọ̀ Òṣèmàwé kọ́, Òṣèmàwé ló máa yan ẹni tá ṣe ipò yẹn, ibẹ̀ láti yàn wá. Nígbà tí a ṣe dáadáa, yíra tá a ṣe, wọ́n tún ní ká tún padà wá ṣe ní ọdún tó kọjá, a tún padà ṣe again. A lè tún ṣe ìbò yẹn ní ìrọ̀wọ́ rẹ̀, civil center láti ṣe ní àgbàgede olú ìlú Ondo West. Nígbà tá a ṣe dáadáa, a tún padà ṣe. A lórúkọ tó dáa nílùú. Àwọn Táde jọ ń ṣe ẹgbẹ́ òṣèlú ADC, àwa ò wáyàn torúkọ wọn ti bàjẹ́ nílùú. Ẹlòmíì orúkọ ẹ ti bàjẹ́, ẹlòmíì ti ṣe kánsílọ̀ rí, ó ti borúkọ ara ẹ̀ jẹ́, kò lè padà sílùú ẹ̀ mọ́, kò lè padà sí àdúgbò ẹ̀ mọ́. Ẹ ṣe olóòtú.
A ó wo àwọn tí wọ́n wá sínú ẹgbẹ́ òṣèlú ADC. Lára wọn la ti rí Alhaji Atiku Abubakar tí wọ́n ti jẹ́ igbákejì ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà la rí ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Sẹ́nẹ́tọ̀ David Mark. Bákan náà la tún rí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan rí, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n dé ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n sì bẹ̀rẹ̀ ètò òṣèlú nínú ẹgbẹ́ ọ̀hún. Àmọ́ kò pẹ́ lẹ́yìn rẹ̀ ni àwọn tí wọ́n bá nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún gbalẹ̀ ẹjọ́ lọ. Wọ́n sì sọ pé àwọn tí wọ́n wá yìí o, wọn ò fi ti gbìmọ̀ ṣe o, ńṣe ni wọ́n wá tí wọ́n wá já ẹgbẹ́ gbà kúrò lọ́wọ́ àwọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ ti dá ẹjọ́, wọ́n sì sọ wípé àwọn tí wọ́n bá nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Àwọn ni wọ́n ní ìṣàkóso ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ọ̀nà wo ni ẹgbẹ́ òṣèlú ADC fẹ́ gbé ilé ìgbà? Torí ẹ ti ń nàka àléébù sí ẹgbẹ́ òṣèlú APC pé àwọn ni wọ́n ń dalé yín rú. Ọ̀nà wo lẹ fẹ́ gbélé ìgbà?
Ẹ ṣé. Ẹ ṣe, olóòtú. Ilé tí àwọn àgbà máa ń pa òwe wípé ilé tí a bá fi tọ́mọ, èrè ló máa ń gbé lọ. Ṣé rí ẹgbẹ́ òṣèlú ADC, mo sọ ṣáájú, mo ní àwọn olórí wa, wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé, wọ́n mọ ẹ̀tọ́, wọ́n mọ ètò. Kí a tó gba ẹgbẹ́ òṣèlú ADC pé a fẹ́ lò ó gẹ́gẹ́ bí coalition, gbàtọ́ wà ní coalition that want to adopt ADC as a platform, wọ́n pe àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC, ADC gbà yẹn, ẹni tó jẹ́ alága gbogbogbò ní Nwosu. Nwosu fúnra wọn, wọ́n pe àwọn alága ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan sí Àbújá. Nígbà tán pè wọ́n, "Ẹ wá o, ẹgbẹ́ òṣèlú tiwa ti wà látọjọ́ yìí, a ò wí ní ordinary councillor, and this is time for us nígbà tá to come together to form a coalition." And intentionally and unanimously, gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n agree wípé kàn withdraw leadership fún ẹgbẹ́, fún coalition láti adopt ADC. Nígbà tí wọ́n adopt, wọ́n wá sọ̀rọ̀ kan wípé before Congress, because I was privileged to be there, pé before Congress, kí Nwosu ó lóun withdraw as national chairman fún David Mark, ó ṣèwé, ó sign ìwé, àwọn amòfin wà ńbẹ̀. Nígbà tó ṣèwé yẹn pé àwọn alága ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan kan remain kó tó di pé a ṣe Congress tí a fẹ́ ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láìpẹ́. Nígbà tó ń ṣe, wọ́n dey agree, and up till now, agreement tá a dó lórí nígbà yẹn, kàtà ṣe nígbà náà sì dúró lórí wọn àti yẹsẹ̀ kúrò ńbẹ̀. Lórí ìbéèrè tí olóòtú béèrè, Nafiu, you cannot be a presidential candidate at the same time and nominate yourself. It's not possible. Nígbà tó sọ pé òun ni presidential candidate of the party, ibo ló ti ṣe congress tó gbé wọlé? Congress ló gbé wọlé. Then national secretary wo ló sign fún ẹ? National chairman wo ló sign fún ẹ? And in any constitution of the party, even the constitution of Federal Republic of Nigeria, nobody, single person cannot be greater than the constitution of Nigeria, of the party. The supremacy of the party overrule every member of the party, and the supremacy of the party tí wọ́n ti sọ papọ̀ l'Àbújá pé wọ́n ti hand over fún ẹgbẹ́ òṣèlú ADC. It was there.
Àti hand over fáwọn coalition.
Coalition, it was there. Ṣùgbọ́n nígbà yẹn, ọlọ́mọdé kàtẹ́nujẹ́ pa wá. Mo sọ mí lẹ́ẹ̀kan, mo ní bọ́yẹ tọ́ bọ́ ẹgbẹ́ òṣèlú kan, ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n jẹ́ tọ́ bọ́ ẹgbẹ́ òṣèlú ADC. And in preparation of that, pé ọ̀rọ̀ court case or no court case, nǹkan tí wọ́n sọ, even táwa wo case kan tí wọ́n dá of recent ti PDP, Wike faction versus Ṣèyí Mákindé faction, a rí i pé tẹ́ bá follow case dáadáa, nǹkan tí ilé ẹjọ́ sọ ni pé the external crisis of the party, ilé ẹjọ́ ò ní àṣẹ lórí. Wọ́n á padà sínú ilé wọn lọ ṣe kíni, lọ settle ìjà wọn ni. Ṣùgbọ́n ilé ẹjọ́ arrange, á sọ ìlànà tó máa ṣe kíni, tó máa lò láti settle kíni yẹn. And Nafiu, bó ṣe wà yẹn, wọ́n ń lò láti inú ẹgbẹ́ òṣèlú APC àti da ẹgbẹ́ òṣèlú ADC ìrú ni. And olóòtú ọjà fọkàn balẹ̀ ojú lọ sọ mọ́ so àwọn, mo ti sọ ṣáájú pé àwọn olórí wa tó jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú ADC, ọlọ́pọlọ pípé ni wọ́n. Àwọn náà ò sùn, wọ́n á mọ nǹkan tó ṣẹlẹ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ tó wà lè wo Nafiu yẹn níbo, òun nìkan lódìde, kò sí gbogbo ìpínlẹ̀ ní 36 states of Nigeria ta ni irú ẹ̀, òun nìkan ni, nítorí pé ó ti faramọ́ ẹgbẹ́ òṣèlú tó lọ lọ́wọ́lọ́wọ́ láti da ẹgbẹ́ òṣèlú ADC rú ni. Wọ́n rán wá ni láti wá bá ẹgbẹ́ wa jẹ́ ni.
Yín ni o.
Ìkan tá a rí ni, wọ́n rán wá ni. Wọ́n ṣe rán Wike lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ bí ìwòye ọkàn tèmi la ṣe rán wá síbí láti wá da ẹgbẹ́ wa rú.
Ẹ má bínú, ká tó lọ jìnnà.
Yes sir.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ni ẹgbẹ́ òṣèlú ADC fi ọ̀rọ̀ léde pé kí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ADC yẹn, Bọ́lájí Abdullahi, pé kó má fi orúkọ ẹgbẹ́ òṣèlú ADC ṣe ohunkóhun mọ́.
Abdullahi,
Kí ló tún bá yẹn wá? Ṣé bí òun ló jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ kì í ṣe tó bá wò lọ́wọ́lọ́wọ́ ètò àti ìlànà ẹgbẹ́ òṣèlú ADC tí a ṣe lọ́wọ́lọ́wọ́, olóyè David Mark àti Rauf Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ national secretary wa, David Mark jẹ́ national chairman, àwọn ló ń ṣe àìṣàkóso ADC lọ́wọ́lọ́wọ́, tí olóyè Abdullahi Bọ́lájí tán jẹ́ Abẹnugan, which is the image maker of the party. Àwọn tó sọ pé ká mọ́ kó mọ́ sọ̀rọ̀ mọ́ ẹ Nafiu àtàwọn kákọ̀ọ̀sì ẹ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe ẹgbẹ́ òṣèlú ADC gangan.
Kì í ṣe àwọn ti coalition.
Coalition táwa nínú ẹgbẹ́ òṣèlú ADC, à ń ṣe ìjọba wa lọ, à ń ṣàkóso ìjọba wa lọ. Àwọn yẹn sọ̀rọ̀, àwọn àgbà sọ pé ìdààmú á yín ìgbà lọ sí ẹ̀yìn igbá. Wọ́n á sọ̀rọ̀ lápára wọn ni gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́rẹ́ wọn àtòwó tán ti gbà láti bà ẹgbẹ́ òṣèlú wa jẹ́. Ṣùgbọ́n àwọn mọ̀ wípé wọ́n ti gbowó, wọ́n lè fẹ́ bà ẹgbẹ́ òṣèlú ADC jẹ́, ṣùgbọ́n Ọlọ́run nígbà fún wọn. Ẹ ṣe lóòtú.
Ẹ wẹ́ mọ̀ pé tí ẹ mọ̀ pọ́n ti gbowó.
Wọ́n ti gbowó. Tán bá gbowó, tán bá gbowó, ẹ rí ibi tí àlàáfíà, ẹ rí ẹgbẹ́ òṣèlú tó wá láti gba mẹ̀kúnnù là, ẹ rí ẹgbẹ́ òṣèlú tó wá fẹ́ gba ọmọ Nàìjíríà là kúrò nínú ìyà, kúrò nínú promise and fail. A máa fún iná 24/7 pé ọlọ́mọdé ká fẹnu gómìn ọ̀wọ̀ kọ́lọ́mọ ṣọ́ wa. Nígbà tí àwọn kan lánàá tó sọ pé táwọn bá ti fún wa níná 24/7, ká mọ́ dìbò fún wọn ní second time, gbogbo fọ́nrán yẹn ń lọ, iná yẹn dà báyìí. Ẹgbẹ́ òṣèlú tó fẹ́ fún wa níná, ẹgbẹ́ òṣèlú tó fẹ́, ẹ wo, mo rántí nígbà tí mo wà ní ilé ìwé gíga, gbogbo owó tí mo san fún 4 years mi kò pé 100,000, kò pé 400,000. I was paying, gbogbo school fees mi ò ju 12,000 plus, ó pọ̀ tán ₦15,000. Báyìí nígbà yẹn, ìjọba kan wà lánàá, mo sọ fún ọ̀kan lánàá pé ìjọba àná yẹn ló fẹ́ padà síbẹ̀ o, pé there are different type of party, political party. APC, àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ní APC, àwọn AD, ACN, CPC, àwọn àti ọbẹ̀ bẹ́ẹ̀ ló wà ní tán kóra wọn wá sí ẹgbẹ́ òṣèlú APC. Wọn àti ìṣèjọba rí wọn, ìjọba wọn yẹn ṣe èrò ló pọ̀ jù. Ṣùgbọ́n mo ní àwọn táwọn ní ẹgbẹ́ òṣèlú ADC, àwọn tá a ṣèjọba lánàá tá a jẹ́ PDP, because nígbà ayé PDP nígbà yẹn, gbogbo aráàlú lọ́rùn. Bẹ́ẹ̀ ni èyí náà ń tàpọ̀ ẹ̀sìn gbà yẹn kò ju six five 5,000.
Lóòótọ́ ni.
Bọ̀ báyìí kọ́ 70,000. Nǹkan tí a ṣe lánàá, àwọn tí kọ́ wa wá sínú ẹgbẹ́ òṣèlú ADC, a fẹ́ dá ìjọba àná yẹn padà kó lè rọ aráàlú lọ́rùn. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn. So ìdí nìyẹn tí Abdullahi, tí àwọn Nafiu ṣe ń pé ọ̀tá aráàlú ni wọ́n, tán fi ń da omi àlàáfíà ADC rú kí aráàlú kí wọ́n bá lè rí ìrọ̀rùn àti ìgbádùn tá ń jẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ẹ ṣé.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ààbò ó jẹ́ nǹkan gbòógì tí ó jẹ́ pé a tún máa ń wò nígbà tá a bá sọ̀rọ̀ nípa ìṣèjọba àbí kò ṣèjọba. Àlejò wa, kí ni ète yín àti pé kí ni ìgbáradì yín lórí ọ̀rọ̀ ààbò? Torí ẹ̀ka yẹn, tá a bá sọ̀rọ̀ nípa ààbò, ààbò lálàkọ́kọ́, tí ààbò bá ti dájú lórí àwọn ará ìlú, ìgbà yẹn la máa sọ bóyá wọ́n róúnjẹ jẹ àbí wọn ò róúnjẹ jẹ. Àlejò wa, kí ni ìmúrasílẹ̀ yín? Torí nígbà tẹ́ ẹ mẹ́nu bà ọ̀rọ̀ PDP lẹ́ẹ̀kan, èmi rántí pé nígbà táwọn PDP, lóòótọ́ gbogbo nǹkan ló dàbẹ̀ ni pé ó rọ àwọn ará ìlú lọ́rùn títí mọ́ ọ̀rọ̀ bóyá à ń jẹun ni àbí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́.
Gbogbo nǹkan.
Àmọ́ ètò ààbò ń gbà yẹn, ó fẹ́ ṣe bákan, ó fẹ́ ṣapá kan jà kan. Àlejò wa, kí ni ìgbésẹ̀ tẹ̀yin máa wá gbé báyìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC tẹ́ ẹ fẹ́ fi ìgbà yín rọ àwọn ará ìlú lọ́rùn gẹ́gẹ́ bí èròǹgbà yín? Kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà o, pé ó tún máa bùṣẹ́pẹ́, ó tún máa sùn?
Ẹ ṣé olóòtú. Tí a bá wò ní gẹ́gẹ́ bí olóòtú àgbáyé sọ, wọ́n ilé àti kẹsàn ròde lórí èrò àtọ̀ ààbò yẹn, àwọn olórí wa ní ìjọba ìbílẹ̀ Ondo wọ́n jókòó. Tá a bá wo ẹgbẹ́ òṣèlú ADC àti ní aspirant kí wọ́n ti pọ̀n candidate, àti ní aspirant ní House of Assembly Constituency 1 is a son of the soil. He was born and grew up here. Presently, he is American soldier. Yes. Ẹni tá a gbé jáde ní contest two, that is American soldier ni. Ní contest two, American Navy ni. Mo ti mọ̀ lórí àtọ̀ ìràtọ̀ ààbò yìí o. Ẹni tó jáde ní fún ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá, òun náà mọ̀ nípa ètò ààbò dáadáa. Ẹgbẹ́ ADC, mo sọ pé a kì í ṣe ẹgbẹ́ tó máa ń kó ìṣàkóṣàkó àbí tá a máa dé gbéyàn jáde. Ká tó gbéyàn, a máa wò pé kí ló ń ṣẹlẹ̀ láwùjọ wa, báwo la ṣe fẹ́ tackle problem, because in university there is one course lápè ní peace and conflict, and in the area of peace and conflict, you have to sit down. If there is war, how do you curb the war? Then before solution, you must discover the solution problem first before you bring out solution. Then how do you discover the problem? You make a research. When you make a research, then you make a restitution. The restitution tí àwọn ADC ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni pé àwọn wo la fẹ́ fi, because ilé ni ilé wa ní kókó.
Nílùú Ondo lọ́wọ́lọ́wọ́, omi àlàáfíà Ondo ó jọba ní Ondo East and West. Kò sí wàhálà lóńdó torí pé àwa ọ̀dọ́ nílùú Ondo akọ́ra wa jọ pọ̀. Olóòtú, ní àdúgbò kọ̀ọ̀kan, àwọn onímọ̀ sọ pé point security is local. Àwọn ọkùnrin bá rí ẹgbẹ́ òṣèlú ìsìn wá wò pé kí la lè ṣe. Ẹgbẹ́ òṣèlú ADC ló jẹ́ kó àwọn yẹn jáde tán yìí jáde yẹn ní ẹgbẹ́ wa. A ní ìpàdé tá a máa ń ṣe, and the issue of security kì í ṣe nǹkan tá a lè discuss much lórí afẹ́fẹ́, because security gbọ́dọ̀ wà secret at the same time torí àwọn tí àfẹ́ bá dì. But ẹgbẹ́ òṣèlú ADC àti foríbarí, security is going to be our priority. A máa ní synergy táwọn òyìnbó sọ, táwọn àwọn Yorùbá pè ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ará ìlú. Àwọn òun ará ìlú pẹ̀lú, ó ti bẹ̀rẹ̀ láti àwọn baálẹ̀, ó bẹ̀rẹ̀ láti àwọn chairman ní àdúgbò, landladies and landlord associations. We going to have a synergy with them. Ọlọ́pàá ò lè ṣe kankan, Àmọ̀tẹ́kùn ò lè ṣe kankan láì ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ àdúgbò kọ̀ọ̀kan. Ládùúgbò mi tí n bá gba bóyá ládùúgbò mi ní ìpínlẹ̀ Ayẹmí, ní àdúgbò Ayẹmí, ní Ayẹmí tí mò ń gbé, a ní ìfọwọ́sowọ́pọ̀. A ní Ayẹmí Youth Forum tó unite gbogbo Ayẹmí papọ̀. Àwa ọ̀dọ́ yẹn kóra wa jọ, a máa ń pe àwọn olórí olóṣèlú come ní àdúgbò wa nǹkan báyìí. A ní personal, a ní community security. Ara ètò àti ìlànà tí ADC tá ti là kalẹ̀ nìyẹn. Go to bring in community security. The community security in the sense that pé and táwọn bẹ́ẹ̀ yan community security, a ní appoint ẹni tó gbé Yàbá kó wá ṣe community security ní Ẹ̀sọ́. Ọmọ Ẹ̀sọ́ ló máa ṣe community security Ẹ̀sọ́. Ẹni tó gbé ní Ẹ̀sọ́ ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Ẹ̀sọ́. Ẹni tó gbé ní Ọ̀kà ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀kà. Ara àwọn ìlàkalẹ̀ tí ẹgbẹ́ òṣèlú ADC tí a ti ní, nígbà tá a bá ti wá ní community security yẹn la ṣẹ̀ máa ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá. Olóòtú, mo lè sọ fún yín pé lẹ́nu ọjọ́ 3 yẹn, ó ní àwọn ẹgbẹ́ kan tá a pè ní enemy miscreant, wọ́n wà. Àwọn ẹgbẹ́ kan wà, gbogbo ẹgbẹ́ ọ̀dọ́ Ondo Ẹgbẹ́ Youth Congress ó wà. Àdúgbò kọ̀ọ̀kan tún ní aṣojú ní àdúgbò kọ̀ọ̀kan, wọ́n tún ní. And gbogbo àwọn eléyìí tí mo jẹ́ ìkan nínú àwọn stakeholder nílùú Ondo, youth stakeholder in Ondo Kingdom, and tí mo tún jẹ́, tí mo tún ní ọ̀pọ̀ àti wà nínú ẹgbẹ́ ADC, tí aráàlú tá bá nígbàgbọ́ nínú wa, tá bá dìbò fún wa, tí ẹgbẹ́ wa bá wọlé, gbogbo ètò yẹn àti ìlànà yẹn ó wà ńlẹ̀ tí a fẹ́ ṣe láti curb security àti kápá àwọn jàǹdùkú kéré. Very easy, very very easy.
Ẹ ṣeun.
Very easy, kì í ṣe nǹkan tó le. Ẹ ṣé.
Inú wa dùn fún àwọn àlàyé yín. Kò sí bí a ti fẹ́ yanjú ọ̀rọ̀ ètò òṣèlú ní ẹgbẹ́ òṣèlú ADC tí a ò ní sọ bí ìfigagbága yóò ti ṣe wáyé, torí ìlànà ètò yíyan ọmọ oyè tí àjọ INEC fọwọ́ sí òun ni tó jẹ́ direct àbí tó jẹ́ consensus. Kò sí eléyìí tí wọ́n ń pè ní indirect mọ́. Ẹ ṣé ẹ lérò pé èyí tó jẹ́ direct yìí àbí eléyìí tó jẹ́ consensus yìí, ṣé ẹ rò pé ìṣàmúlò rẹ̀ kò ní dá àìgbọ́ra ẹni yé sílẹ̀ láàárín àwọn ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ yín nígbà tó bá fẹ́ yan ẹni tí yóò jẹ́ ọmọ ẹgbẹ́ lórí ìdìbò fún ipò ààrẹ?
Ẹ ṣé.
Tá a bá wo àwọn tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Àtíkù Abubakar wà ńbẹ̀, ẹ̀tí náà ti sọ pé ó ṣeé ṣe kí Kwankwaso kó wá darapọ̀ mọ́ yín. Bákan náà làwọn Amaechi wà ńbẹ̀, bákan náà ni David Mark wà ńbẹ̀, bákan náà ni Peter Obi náà ń bọ̀ ńbẹ̀. Ṣé ẹ rèé pé yíyan ọmọ oyè fún ẹgbẹ́ fún ìdìbò sípò ààrẹ nínú ẹgbẹ́ yín, ṣé ẹ lérò pé kò tún ní dá wàhálà lẹ̀?
Ẹ ṣé, olóòtú. Màá tún tún ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé nínú ẹgbẹ́ òṣèlú ADC, àti ṣubú àti gbọ́n.
Nígbà tẹ́ wà ní ẹgbẹ́ òṣèlú PDP.
PDP ẹ́ẹ́ o, àti ṣubú àti gbọ́n. Nígbà tó a kó wa jọ papọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀, wọ́n fi ìpìlẹ̀ rere bẹ̀rẹ̀. Ìpìlẹ̀ wọn náà fi bẹ̀rẹ̀ pé ìwọ wá, gbogbo àwọn olóyè yẹn pera wọn jọ. Gbogbo wa ò lè di ààrẹ lọ́jọ́ kan náà o. A máa fi sùúrù fúnra wa. Irú sùúrù la fẹ́ fúnra wa ni pé wọ́n wá ṣe àpẹẹrẹ. Mo ní mo wà ní meeting kan Sokoto. There is one professor from Sokoto State, Zainab, Professor Zainab. He stood up. Ó wá make precedence. The precedence he made than pé Tinubu want to become the president, Buhari want to become a president in 2015, but Tinubu have to step down for Buhari to become the president. Buhari ṣe president tán, wọ́n lọ wà fún Tinubu, that therefore we need to step down for ourselves.
Kí wọ́n kọ́gbọ́n nínú yẹn.
Ká kọ́gbọ́n nínú yẹn.
Now, àwọn olórí wa, wọn desperate this time around.
Ó dá yín lójú?
Ó dá wa lójú. Dá wa lójú ni pé òfin ti wà, àgbọ̀ agreement tọ́lọ́yìnbó pè ní Ìfohùnṣọ̀kan.
Ìṣọ̀kan.
Ìtọ́kọsílẹ̀ ni àbí ìtọ́ fohùn sọ?
Yes. Àfohùnsọ, wọn tún kọ sílẹ̀ wípé ẹnikẹ́ni tí a bá ti gbé, òun la máa ṣe kí ni, la máa support, la máa ṣiṣẹ́ fún.
La máa ṣiṣẹ́ fún.
Kò sẹ́ni tó máa yapa. Tí àwọn ìjọba tó wà níta àtàwọn kan tá ń fojú sùnùkùn pé tá a bá ti ṣe primary, ẹgbẹ́ wa máa fọ́, ẹgbẹ́ wa ò lè fọ́.
Ó dá yín lójú?
Lágbára Ọlọ́run, ẹgbẹ́ wa ò lè fọ́. Tí tó bá jẹ́ Àtíkù la gbé gẹ́gẹ́ bí ààrẹ, ó ti ní wọ́n ti ní agreement lẹ́yìn tó máa fi ṣe deputy. Tó bá jẹ́ Òbí ni wọ́n gbé, ẹ tó máa fi ṣe deputy, wọ́n ti mọ̀ ọ́. Bó jẹ́ Amaechi la gbé, ẹ tó máa fi ṣe deputy, wọ́n ti mọ̀ ọ́. Gbogbo ìlàkalẹ̀ yẹn ti wà ńlẹ̀ àti ní ìlàkalẹ̀ wa. Káwọn aráàlú fọkànbalẹ̀, ẹgbẹ́ wa ò lè fọ́. Àwọn leader wa, wọ́n ti kọ́gbọ́n, wọ́n ti gbọ́n. Lẹ́yìn primary, ẹ̀ bá rí i pé omi àlàáfíà ADC kí ni á tutù ju omi àmọ́ lọ.
Lórí ìdìbò ọdún tó ń bọ̀ yìí, kí ni ìmọ̀ràn yín fáwọn aráàlú báyìí?
Ẹ ṣé.
Àbí?
Ṣé olóòtú, ìmọ̀ràn mi ni pé fún àwọn aráàlú ni pé ní ọjọ́ ìbò tó ń bọ̀ yìí, kó fọkàn balẹ̀, kò sí jàgídíjàgan agbára lọ́run láti ìlú Ondo. Àwọn aráàlú máa ń sọ pé ṣèbí tá bá ti dìbò yẹn, wọn kì í kà á. A máa ka ìbò eléyìí o, ìbò eléyìí máa kà, wọ́n máa kà á dáadáa. Tá bá wo new electoral act sign, there is a major column wọn fẹ́ fi sí tẹ́lẹ̀, ṣùgbọ́n aráàlú protest l'Abuja, they must add it, e-transaction, e-transmission. Tó bá ṣe ń dìbò, wọ́n á transmit ẹ̀ sí INEC portal. Ìyẹn ti wà effective. Ṣàpè wọ́n tún wá sọ pé alternatively, in case pé kò sí network ní ibẹ̀ yẹn, tá a mọ̀ pé network wà. Ẹ̀dá sọ pé ìlú kan tí ò sí network, wọ́n lo fóònù níbẹ̀. Kò sí lórí ẹ̀ Nàìjíríà tó kì í lo fóònù. Network wà everywhere. Transmission of results ó wà. Aráàlú kan fọkàn balẹ̀ pé tó wá ṣe dìbò wọn, wọ́n máa transmit ẹ̀. Ìyẹn lọ́nà kejì ni pé mo tún fẹ́ gba aráàlú nímọ̀ràn wípé ká jọ̀ọ́, ká lọ ṣe voters card wa. Àwọn tá a bá ti ṣe, wọ́n ní àìsí ń bẹ̀ ní àbáyídá sí. Then what we are talking about pé ìlú ò dáa, ìlú ò dáa, tí wọ́n bá ọ̀bá lọ́wọ́ sí, tí mi lọ́wọ́ sí, báwo la fẹ́ tún ìlú ṣe? Ẹ jẹ́ ká jáde, ká dìbò, ká lajú wa sílẹ̀, ká wo ibi tá a máa dìbò sí, ká má ṣi ìbò wa tẹ̀. Mi polongo, mi lè polówó, ká má ṣi ìbò wa tẹ̀.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àlejò wa, àwọn ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lórí ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC nípa ti ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀, ìyẹn ìdìbò ọdún 2027. Ẹ bá mi sọ orúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Comrade Olúwaṣọlá Ìbùkún, ṣùgbọ́n ayé mọ̀ sí Comrade Obama. Ọmọ bíbí ìlú ìjọba ìbílẹ̀ Ondo West Local Government, tí a bí sí ìjọba gúúsù Ondo East, ní ìlú Bọ́lọ́ǹdó, níbi tá a bí mi sí, Bọ́lọ́ǹdó, Ondo East.
Ṣùgbọ́n ọmọ ìlú Ondo ni.
My name is, mo lè sọ pé Obama of Federal Constituency ni wá, ṣùgbọ́n tí à ń gbé ní agbègbè Fágùn, tí a lè tún jẹ́ àtúntàn sí ìlú Ayéyẹmí ní ìlú Ondo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo aráàlú lẹ́ẹ̀kan sí tí a gbọ́ wa. Agbára Ọlọ́run tẹ́ gbọ́ ọ̀ ní di o. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú wa. Lágbára Ọlọ́run, iwájú la máa bá yín o. Àwọn ọmọ wa, àwọn ọmọ bá yín, àwa náà, ẹsẹ̀ wa náà ò ní yẹ̀ ń bí. Ẹ ṣé o. A lè dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa aláyélúwà, torí pé tọba làṣẹ, ọba ló nílùú. A dúpẹ́ lọ́wọ́ wọn tó ń tukọ̀ lọ́wọ́lọ́wọ́, látòrí kábíyèsí the Òṣìmọ̀wé of Ondo Kingdom, His Royal Majesty Ọba Akíládéjọ. A dúpẹ́ lọ́wọ́ wọn. A lè dúpẹ́ lọ́wọ́ wọn tó ṣèjọba lọ́wọ́lọ́wọ́, àwọn olóyè ìjọba, àwọn alága ìbílẹ̀, alága ìjọba ìpínlẹ̀ àti gómìnà wa. Bó tiẹ̀ jẹ́ pé láìpẹ́ láì jìnnà, a máa gba a máa lé wọn kúrò ní ibi tán wà. Ẹ ṣé o.
Olóṣèlú Tó ẹ̀yin aráalé, òun náà ni àlejò wa tí wọ́n ti bá wa tanná sí nípa ìmúrasílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC nípa ti ìdìbò gbogbogbò tí yóò wáyé ní ọdún 2027.
Ó dìgbà náà.
Olúwa ṣeun, mo gbàgbọ́ pé wọn náà yóò máa múra sílẹ̀.
Bímbọ́, wo, mo ti múra.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Mo nígbàgbọ́ pé ẹ ti gbádùn àlejò wa. Kódà ẹnu àlejò wa tòní, ẹnu wọn dùn pọ̀.
Èyí ṣe ló dàbí ẹni pé wọ́n da ṣúgà sí. Ẹ̀yin ará ilé, àwọn onírì jù báyìí lórí ètò tòní nítorí ìjọba àkókò tó ti kó wọn papọ̀ mọ́ra. Orúkọ tèmi ò yípadà bí ẹ ti mọ̀. Olúwaṣeun Muazan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi, òun náà ní orúkọ tèmi. Ǹjẹ́ eléyìí tí a ó máa fi pàdé níwòyí ọ̀la, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Àdúpẹ́ oníyanṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí a fi àpèrè tẹ̀dí tẹ́ bá wa jẹ́, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ StarTimes, àtẹ̀yin tẹ́ ń wò ó lórí àtẹ free to air decoders, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ra dátà tẹ́ ń wò wá lórí àtẹ YouTube. Bẹ́ẹ̀ ni, ewu tẹ́ ẹ ti ń mú owó ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Àbùdí ni ti olókun, àbùdí ni ti ọlọ́sà. Ọlọ́run yóò máa bù sí fún yín ní gbogbo ọ̀nà. Tó a ò rí jù báyìí lọ lórí ètò fún tòní. Ìpín ìpéjú náà, òun náà ní àlàáfíà. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni pé títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, àánú Ọlọ́run, ojúrere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa nìyẹn. Kò sì ní ká kúrò lórí ẹnì kọ̀ọ̀kan. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.